Lábúrú ẹ̀dẹ̀ pa bí ẹni pa ẹran. Kí ló dé? Tó lè gbé ẹ̀rí bẹ́ẹ̀ tó lọ́rùn náà gbé sọ́run. Ẹ̀yẹ lẹ́jọ́ ẹ̀kọ́ bí lọ́mọ. Ẹgbẹ́ mi wọ́n ní o, ṣé ìgbẹ́ ṣe yìí gbogbo nǹkan tó bá wà gbọ́ pé èèyàn burúkú apá ìlú gbogbo ìlú wa gbọ́ tó bẹ́ẹ̀ ni. Lórí àgbẹ̀, lórí àgbẹ̀, Bẹ́ẹ̀ ni.
Túbọ̀ sùn. Wọ́n gbọ́ dáadáa. Kò sí nǹkan kan tí aláǹtakùn lè ṣe lójú ẹ̀ṣẹ̀ náà. Ẹ kí ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ? Kò sí nǹkan fún mi lọ́wọ́. Tó bá wù kó bọ́ sórí rédíò, tó bá wù kó bọ́ sí tẹlifíṣàn, máa sọ fún ẹ pé kékeré abẹ́rẹ́ kékeré ṣe ní àgbẹ̀. Máa sọ fún ẹ pé abẹ́ ni wọ́n bá fi ní bàbá ẹ̀. Ìwọ
Mo gbé níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀, níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀ níbo rẹ̀, níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀.
Alọ́ tiẹ̀, àbọ̀ tèmi. Bó o sá lọ ìwọ yẹ báyìí. Màá ní sọ pé ọwọ́ mi.
Torí tó bá lọ mọ́, àwọn kan bá jù ẹ lọ. Láyé ọ̀pọ̀ ènìyàn, ọgbọ́n kò káàkiri.
Ẹ ṣe fàájì ṣọ ṣé ó rẹ̀ ẹ̀mí tó wà lẹ́gbẹ̀ẹ́ mi náà àtàwọn àti ṣe fàájì. Ó ga ọ.
Ẹ̀gbọ́n ẹmu kínní náà, ẹ̀dọ̀ wà lẹ́yìn wàrà ro ẹmu kínní.
Wọ́n ọ̀rọ̀ wọn máa ṣe fàájì tí mi ò sí mood láti ṣe fàájì. Kéésì ẹ máa ṣe fàájì.
Kí n bolo dà?
Dá. Ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n.
Torí tó bá lọ mọ́, àwọn kan bá jù ẹ lọ. Láyé ọ̀pọ̀ ènìyàn, ọgbọ́n pọ̀ káàkiri. Jésù kò gbọ́n, ọgbọ́n òpin síbì kan. Torí tó bá lọ mọ́, àwọn kan bá jù ẹ lọ. Láyé ọ̀pọ̀ ènìyàn, ọgbọ́n pọ̀ káàkiri. Ènìyàn gbọ́n wọ́n ìgbà ìgbà. Ọlọ́run kan wà jù. Ẹ̀dá lẹ́tẹ̀ àti jalè ẹ̀mí, Ọlọ́run kan gbọ́n. Ẹ̀sọ́ pọ̀ gbọ́n, ọgbọ́n òpin síbì kan. Torí tó bá lọ gbọ́n, àwọn kan gbọ́n jù ẹ lọ.
Ẹ bá pa alágbó fún wa ní.
Láyé ọ̀pọ̀ ènìyàn, ọgbọ́n pọ̀ káàkiri. Kò sóhun tó pamọ́ lójú Ọlọ́run.
Mo fi Ọlọ́run bẹ̀. Ẹ jọ̀ọ́ bá mi save life bàbá ẹ má jẹ́ kó kú. Gentleman, Ọlọ́run ọba nìkan ló ní ẹ̀mí lọ́dọ̀. Ìgbàkigbà tó bá rí òun ló lè gbà wọ́n. Títí wá ní ká tọ́jú òun nìkan ló ní ìwòsàn lọ́wọ́. Ẹni kí kúkú fún ọ̀pọ̀lọpọ̀ àdúrà kí Ọlọ́run kó dóòlà ẹ̀mí wọn. Ṣùgbọ́n condition tó wà yìí 50-50 chance ni.
Ẹ̀gbọ́n.
Ẹsẹ̀.
Ẹni sùúrù, Ọlọ́run fún lálàáfíà, ara máa yá ṣe ti bọ́.
Nurse.
Ọgbọ́n òpin síbì kan. Torí tó bá lọ mọ́, àwọn kan gbọ́n jù ẹ lọ. Láyé ọ̀pọ̀ ènìyàn, ọgbọ́n pọ̀ káàkiri.
Nígbà tí fẹ́ sọ fún bàbá wa, fọkànbalẹ̀, ó gbé tó fàyè. Bọ́ọ̀ mo tó kọ̀ bẹ́ẹ̀ yẹn.
Bàbá, a gbìyànjú láti rí mú, but unfortunately ibi tá a ti ń lọ bá ṣe lọ kọlu bàbá arúgbó kan nìyẹn. Àmọ́ àwọn aládùúgbò yẹn wọ́n ti fi gbọ́ kankan ṣé ló lé wa ẹ wò Ọlọ́run ò pa wá o. Bàbá lọ́pẹ́lọpẹ́ àjẹsára àbá bá lọ.
Ẹ bá bá lọ, ta ló ń bá lọ bí èṣe yìí?
Kò dẹ̀ ní dá fún yín, ẹ dẹ̀ ní ṣe àwọn oríire, ayé yín dẹ̀ máa bàjẹ́ ni. Ayayayayayayaya.
Òòrà mi fowó ṣègbè pátápátá gbà. Àti gbogbo ọmọ tí mo kó lọ sọ́jà wọn kò ju owó. Túbọ̀ sùn, ìjímèrè ó ń fojú dọdẹ, ó ń fikú ṣeré. Máa make sure pé mo pààrọ̀ ẹ̀yin ẹ̀mẹ́jì. Get out.
Ẹ
Get out.
Ẹ